Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Kábíyèsí rẹ̀ Olúwa, ayérayé nínú ayérayé, ògo nínú ògo. Kábíyèsí rẹ̀ Olúwa, ọlọ́lá ńlá, onímọ̀ ńlá. Kábíyèsí rẹ̀ Olúwa, Ọlọ́run tó lọ́kànrin kése. Kábíyèsí rẹ̀ Olúwa, bàbá mi tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa, aráyé àrọ̀run. Mímọ́, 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 ọlọ́wọ́ mímọ́, oníwà funfun. Kábíyèsí rẹ̀ Olúwa, bàbá mi tó ń pa wá, tó tún ń jí wa lójoojúmọ́. Kábíyèsí rẹ̀ Olúwa, alàgbàlúgbù omi, ẹnikẹ́ni ò mọ̀dí rẹ̀. Kábíyèsí rẹ̀ Olúwa, bàbá mi ológo jùlọ, tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Mo ní o ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ yìn ọ́ ni. Ṣáà mọ́ kẹ́mi, n ó mọ kí ọ́ ní lójoojúmọ́ ayé. Kábíyèsí rẹ̀ Ọlọ́run ìyanu. Bàbá mi tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ọlọ́wọ́ mímọ́, aláyà mímọ́, oníwà funfun, ológo jùlọ, paríparí ọlá, porogodo ògo, ọ̀rọ̀ mọ níṣẹ́ fàyà tí ẹkùn tágìrì gbọmọ ẹ̀ níjà. Ìwọ ni mò ń kí tí mò ń kì. Ẹ ti mọ̀ pé bàbá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ lójoojúmọ́ ayé yìí, á kọ́kọ́ kí Elédùmarè, nítorí pé òun ló jẹ́ kó ṣeé ṣe fún wa láti rí ọjọ́ èní. Òun ló jẹ́ kó ṣeé ṣe fún wa láti wà láyé, láti wà láàyè. Ẹ gbọ́ bó lórí ń ṣe kọ́ ni. Ó ní ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi sì ti lọ. Ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló tún wà nínú sàárè ó jàre. Bèmi ò bá lè dúpẹ́, a jẹ́ pé mi ò mọ̀re. Ẹ ò kémi má bàa wá ya aláìmoore, kí ẹ̀yin pàápàá tẹ wà nílé, tẹ́ ẹ ti darapọ̀ mọ́ mi lórí ètò lénìí, kẹ́yìn náà má bàa ya aláìmoore. Òun ló ṣe dáa ká gbóhùn ayọ̀ sókè, ká tún gbójú ayọ̀ sókè, ká jọ máa kí kábíyèsí wípé o ṣeun gan ni tó tún ti kà wá yẹ mọ́ àwọn alààyè tí ọmọ yẹn lé ní. Ẹ wá jẹ́ kí n máa fi ẹ náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tẹni lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Aya Olúwaṣọlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ó kọ́ mọ́. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ ti mọ̀ pé tá a bá ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀ yìí láti ọjọ́ ajé títí di ọjọ́ Sunday náà ni àwọn oníṣòwò pàtàkì a máa bá wọn pàdé lọ́jọ́ ajé. Àwọn tó ní ìmọ̀ nípa ọ̀rọ̀ àṣà àti ìṣe a máa bá wọn pàdé lọ́jọ́ ọjọ́ Tuesday. Tó bá di ọjọ́ Wednesday, a máa bá àwọn elétò ìlera àti gbogbo ẹ̀, a máa bá wọn pàdé. Tó bá di ọjọ́ Thursday, àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́, àwọn oní tálẹ́ǹtì náà la tún máa bá pàdé. Ọjọ́ Jímọ̀ ńkọ́, a máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìdílé. Gbogbo nǹkan tó ń lọ nínú ìdílé wa la máa sọ. Tó bá di ọjọ́ Saturday, ẹ máa bá àwọn gbajúgbajà, àwọn olórin, àwọn eléré orí ìtàgé, adẹ́rìn-pòṣónú, gbogbo wọn lẹ máa ń bá pàdé. Tó bá di ọjọ́ Sunday ńkọ́, àwọn ìránṣẹ́ Ọlọ́run náà ni ẹ tún máa rí wọn. Wọ́n máa sọ̀rọ̀ àṣẹ sínú ayé yín. Ogun nínú ayé yín ó máa ṣẹ́. Gbogbo ogun ọjọ́ pípẹ́ ó máa fẹsẹ̀ fẹ́. Ẹ rí i pé ètò ìjíròrò òwúrọ̀ kì í ṣe ètò kan tí ò yẹ kí ẹ máa miss ní gbogbo ọjọ́ pátápátá. Bá tí wọ́n sọ wípé àwọn àlejò wa pàtàkì pàtàkì lóníranran lónírúurú, gbogbo ìwọ tó bá ti ń fi ara ẹ ṣe nǹkan kan, àlejò tiwa ni ẹ́, àwa la mọ ọjọ́ tá a máa gbé ọ sí tó o máa fìtì. Ẹ̀yin ọ̀ṣàwádìí àlejò tèmi tèmi, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ní digbí àjọdé sórí ètò ní ìyá wa ni wọ́n.
Nínú Olúwa. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Káàárọ̀ ma.
Ẹ rọra mà.
Yes ma.
Ah, ìyá wa, a máa ń gbóhùn sókè dáadáa lórí ètò ìjíròrò òwúrọ̀ káwọn ará ilé kan lè bá jẹ̀gbádùn yín dọ́ba.
Okay ma. Okay.
Ẹ̀hẹ́n, mo like ohun yẹn nìyẹn. Ẹ tí mo bẹ́ẹ̀ ṣe máa ń ṣe tẹ́ bá ti dé onírúurú, ẹ̀hẹ́n, àwọn ibi tẹ́ ẹ máa gbé wa délé nì. Bẹ́ẹ̀ la ṣe ṣe lórí ètò. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí Ẹ rọra mà.
Ẹ lẹ́ ma, ẹ káàárọ̀ ma. Yes ma.
Gbogbo àwọn ará ilé ń kọ́?
Àlàáfíà ma.
Ó dáa. Àwọn ará ilé ti rí ojú yín, ẹ jẹ́ nǹkan ṣe báyìí lérèfé, ẹ kàn bá mi ṣàfihàn ara yín, orúkọ yín fáwọn ará ilé.
Orúkọ mi ni arábìnrin Títílayọ̀ Ayọ̀wóyọmí. Èmi láláyọ̀ tí wọ́n ń wí, èmi ni aláyọ̀ tí wọ́n ń sọ.
Ó pọ̀ ẹ́.
Ẹ kànnà káyọ̀ sí mi, ẹni pé ayọ̀ mi ò ní pàdé ìbànújẹ́. Ní orúkọ Jésù, ayọ̀ gbogbo ọ̀dẹ̀ ní pàdé ìbànújẹ́.
Àmín, àmín. Ayọ̀ tí yín ò ní pàdé ìbànújẹ́. Ayọ̀ tèmi pàápàá kò ní pàdé ìbànújẹ́.
Àmín, àmín.
Gbogbo ojú tó ti darapọ̀ mọ́ wa lóore ní, ayọ̀ tìyín náà kò ní pàdé ìbànújẹ́ láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
Àmín.
Ẹ ìyá wa, kó tẹ̀ tó wá di pé a máa lọ tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ sílẹ̀ tá a máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú yín. Abala ọ̀rọ̀ ṣítí òun láti bọ́ sí yìí. Abala ọ̀rọ̀ ṣítí láti bọ́ sí báyìí. Inú mi sì dùn pé mo ní àlejò àjọṣe wa létí náà ni. Wọ́n pé èèyàn kan báyìí kò gbọdọ̀ máa jẹ́ àwàdé. Ọ̀pọ̀ èrò ní jẹ́jọ́ ń jẹ́jọ́ mọ̀. Ọ̀rọ̀ mọ́rọ̀ kékeré tá a máa fi ṣe wà létí lóore ní òun ni màá pe àkórí ẹ̀ ní má kọ ìbáwí olódodo. Má kọ ìbáwí olódodo. Tí a bá pé má kọ ìbáwí olódodo, kí ló túmọ̀ sí? Kí là ń sọ? Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ wípé a wà ní gbèdéke ààrẹ ní bá wa wí. Bí a kì í tẹ̀ sọ pé àwọn ọmọ òde ìwòyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ kó bá wọn wí gan, wọn ò sí ń tòsí. Kálukú ti sófòòrò lọ. Á jẹ, á mu. Ọ̀pọ̀lọpọ̀ òbí kò sí níbi láti bá ọmọ wí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí ilé ìjọ, àwọn gan ò ráyè láti bá ọmọ ìjọ wí. Ọ̀pọ̀lọpọ̀ olórí ilé, wọn ò lè bá ọmọ kékeré ilé wí. Ẹ ní kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ń tà jẹ ni. Wọ́n pé ń tà jẹ ni ò jẹ́ kẹ́lòmíì ò gbọ́n mọ́. Tí bá ń tà jẹ jẹ. Ó túmọ̀ sí pé tó o bá wá rẹ́ni bá ọ wí, má kọ ìbáwí olódodo. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ wípé lẹ́yìn ìgbà tí wọ́n bá ti ṣìnà tán, wọ́n á wá gé ka jẹ. Wọ́n á ní àbámọ̀ ló ń kẹ́yìn ọ̀rọ̀. A ní à tí ń bá dẹ̀ tí mọ̀ ni, mi ì dẹ̀ ní máa jalè o. Tí ń bá dẹ̀ rẹ́ni sọ fún mi, mi ì ní ṣaṣẹ́wó o. À mi mọ̀ pé ibi tó máa já sí rèé. Lóòótọ́ àti lódodo, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, wọn ò rẹ́ni bá wọn sọ. Kí wá ní tiẹ̀ tó rẹ́ni bá ẹ wí? Tí wọ́n wá ń lé fùrù kọ́kọ́, tó ń lé fùrù kọ́kọ́ tó pé jọ, ọmọ táyé bí láyé ń pọ̀n o. Ẹ má bá mi sọ rubbish, ẹ má bá mi sọ jargons, ẹ jẹ́ kí ẹ set yín tilẹ̀. À, wọ́n kò bá wí olódodo kó o mọ̀ bọ̀ bọ́ síbi ìparun. Bí mo ti sọ pé èmi nìkan kọ́ ni mo wà lórí ètò lénìí. Ìyá wa, tá a bá pé má kọ ìbáwí olódodo, kí ni ó túmọ̀ sí láàárín bí ìṣẹ́jú kan sí méjì látọ̀dọ̀ tiyín?
Àmọ̀ràn tí ó dáa ni, àmọ̀ràn tí ó tọ́, tó sì bá àsìkò àti ìgbà mu. Pé kí èèyàn má kọ ìbá because ní àwùjọ wa nísìnyí, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, oríṣiríṣi là ń rí.
Ah, ó ga o.
Àfi bí pé àwa gan àṣọmọdé rí, àfi bí pé àṣe sisi rí, àfi bí pé ilé ayé yìí náà kọ́ la ti wà.
A ó sú wa o. Ah, Àbáyé yìí náà kọ́ o.
Gbogbo ẹ̀ wá fẹ́ dorí kodò báyìí.
Ó tiẹ̀ ti do, tó ti ń do.
Torí náà, torí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ la ṣe ń rọ̀ wá, tá ń bẹ̀ wá pé ká jọ̀ ká má kọ ìbáwí.
Ìbáwí.
Fún ẹni tí ò bá ní sọnù, fún ẹni tí ò bá ní kúkú òjijì, fún ẹni tó bá fẹ́ mú àyànmọ́ ṣẹ kò gbọdọ̀ kọ ìbáwí.
Ìbáwí.
Torí pé ọmọ tí ènìyàn bá fẹ́ràn ló ń bá wí.
Ló ń bá wí.
Pé má bàá já sínú ọ̀fìn àti sínú kòtò ayé, ó gbọdọ̀ gba ìbáwí.
Ìyá wa, ẹ ṣé. Wọ́n ní ẹni tí ò bá fẹ́ jìn sínú ọ̀fìn, ẹni tí ò bá fẹ́ sọnù, kó tó sọnù.
Yes, ma'am.
Ìyẹn àwọn ni tọ́lọ́run bá fún láǹfààní gan.
Bẹ́ẹ̀ni.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ ló ti sọnù tí ò sí second chance láti lè sọnù mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìwọ tó bá tiẹ̀ ti kọ́kọ́ sọnù tó ṣẹ̀ wá sọnù, Ọlọ́run fún ẹ ní chance mi. Ìyá wa ní ká má kọ ìbáwí olódodo torí pé ìgbẹ̀yìn ẹ̀ kì í dáa. Gbogbo ẹni tó bá ti rẹ́ni bá òun wí pátápátá tó sì jẹ́ ìbáwí tó dáa, tó jẹ́ ìtọ́sọ́nà tó dáa. Èmi ti rí àwọn ìránṣẹ́ Ọlọ́run rí tó jẹ́ pé wọ́n dìdí bá ọmọ ìjọ wí. Ó dẹ̀ torí ẹ̀ kó gbogbo gángárẹ̀, ó kúrò nínú ilé ìjọsìn yẹn. Ó ní wọ́n bá mi wí. Ó ní kí ni ṣáwọn náà máa sọ bọ́n ṣe máa, ṣáwọn náà máa sọ bí mo ṣe máa live life mi fún mi. Nígbà tí ó dẹ̀ wá padà wá já sí bó ṣe máa já sí, ṣùgbọ́n ó ti wá learn lesson ẹ̀ in the hard way. Ó ní àwọn dẹ̀ sọ fún mi, ṣùgbọ́n mi ò gbọ́. Kó ohun àbámọ̀ kó má bà wá tọ́ sí wa. Òun la ṣe ń pariwo, tá à ń gbà wá nímọ̀ràn, à ń ṣí wa létí ni pé ẹ má jẹ́ ká máa kọ ìbáwí olódodo lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá ti rí ẹni tọ́ wa sọ́nà, tààrẹ ẹni bá wa wí. Kò dìgbà tí wọ́n bá, gbogbo nǹkan tó bá sọ fún wa náà kọ́ náà ni la máa ṣe bí ìgbùsọ̀gbùsọ̀. Ṣùgbọ́n tí èèyàn bá bá ẹ wí lọ́nà tó dáa, Yorùbá ní tó bá ti kọjú sí ẹ kó ta, tó bá kẹ̀yìn sí ẹ kó ta, tó bá ti kù wọ nìkan jókòó jẹ́, kó wá tí ń rìnrìn àpá. Nǹkan tó ń bá mi wí fún yìí, ṣé bó ṣe yẹ kó rí náà rèé? Ṣé ọ̀nà tó yẹ kí n gbà ṣe rèé? Kó dẹ̀ ṣẹ̀ wá wò ó dáadáa, kó yẹ̀ wò fínífíní. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìbáwí náà ni ò born again. Kọ́lọ́run kó máa ṣọ́ wa. Ẹ dákun ẹ lórí ètò ibi tá a wà yìí, tá a ti ń sọ náà ni pé gbogbo bí a bá ti rí ẹni bá wa wí, tá a bá ti rí ẹni tọ́ wa sọ́nà tó dáa, ẹ jẹ́ ká máa tẹ̀lé. Ìyá wa fẹ́ lọ dé òkè lọ́hùn, orin wo lẹ fẹ́ ká lọ gbọ́ nílé? Orin wo ló wù yín ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó?
Ẹ fún wa ní àwọn orin màmá wa Tọ́pẹ́ Àlàbí.
Orin Tọ́pẹ́ Àlàbí tó bá dáa. A mọ̀ pé gbajúgbajà olórin lẹ́yìn náà, ṣé ẹ tí ì ní fọ́nrán tá a lè lọ wò ni?
Ṣé, no, audio la ṣì ṣe.
Audio lẹ ṣì ṣe.
Kò tí ì sí.
Ọlọ́run á ṣe yanjú.
Àmín.
Ó dáa, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn yá ní ká lọ wo orin màmá wa Tọ́pẹ́ Àlàbí, eléyìí tó bá dáa ká fi fẹsẹ̀ rajó. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, ká padà. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tí yín. Fún àǹfààní ẹ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́ ìyá wa tí a jọ gbà wá nímọ̀ràn kó tó di pé a lọ sí òkè lọ. Àwọn náà ṣì wà ń kalẹ̀, wọ́n ṣì wà ní bí a jọ dé sórí ètò ní. Ìyá wa, ẹ kú kalẹ̀
mọ́. Ẹ ǹlẹ́ mà, ẹ kú iṣẹ́, ẹ kú ètò náà.
Yes ma. Ẹ kú àbẹ̀wò wa.
Oh, ẹ ṣé.
Nípa tí ẹ pè yín, ẹ dẹ̀ jẹ́ wa. Ẹ ṣé àdúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á ṣe báyìí, àwọn ará ilé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń rí yín, ká wulẹ̀ gbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ bá mi ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́. Orúkọ yín, orúkọ tí a fi ń pè yín káàkiri àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Orúkọ tèmi ni arábìnrin Títílayọ̀ Aya Owóyọmí tí à ń pè sí ní Aláyọ̀. Aláyọ̀ pọ̀ o, ṣùgbọ́n èmi number one o.
Hey, number one Aláyọ̀.
Number one.
Èmi gan number one Aláyọ̀, ìyá wa ẹ ní bínú. Mo ti yá náà ní, mo ti já àgbà ní side ọ̀dọ̀ tí yín.
Àbí o.
Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni ìyá wa Aláyọ̀ máa ń ṣe?
À ń kọrin ẹ̀mí, tá bá kọrin ẹ̀mí, iṣẹ́ alága ìdúró, alága ìjókòó àti iṣẹ́ káràkátà.
Mo tẹ̀ like ìyá wa. Ẹ bá pé four woman, ẹ tètè yá bọ́ síbẹ̀. Ah, kò ṣe é dúró wò ó. Bí ẹni kan wà jókòó. Ah, ẹ má bínú, ẹ̀yin ìyàwó ilé, ẹ ta mọ́ra. Ọkọ mi ló ní kí n má ṣiṣẹ́. Ọkọ mi ló ní kí n má, ah, ah, ní century Ọbásanjọ́. Ah, sorry, ní century Tinubu. Ọkọ mi ló ní kí n má ṣiṣẹ́ kẹ̀. Ẹ ta mọ́ra, ẹ rí ìyá wa báyìí. Wọ́n ń kọrin ẹ̀mí, wọ́n ṣe alága jókòó, alága dúró, wọ́n tún ń ṣe káràkátà, wọ́n tún dúró lórí alága dúró. Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ pé kí ni wọ́n ń tà, yóò fẹ́ pé, yóò pé 100. Wọ́n pé gbogbo nǹkan tẹ́ ẹ bá ti fẹ́ rà ni mò ń tà. Àbí mo parọ́?
Èèyàn nìkan là kí ń tà. Bẹ́ẹ̀ fẹ́ ra ilé, bẹ́ẹ̀ fẹ́ ra mọ́tò.
Ìyá wa ti bá mi fòǹtẹ̀lù, wọ́n ní èèyàn nìkan ẹ o, làwọn ò kí ń tà.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n ti tún gbọ́, bí ẹ fẹ́ ra ilé àwọn ń tà. Bí ẹ fẹ́ ra mọ́tò àwọn ń tà. Ìwọ wá jókòó, wá ní ọkọ mi ló ní má ṣiṣẹ́. Ah, ah, ó máa pẹ́ ń bẹ̀. Ìyá wa, ẹ já ṣe báyìí. Ẹ já bẹ̀rẹ̀ láti ìdí iṣẹ́ orin ẹ̀mí.
Okay ma.
Lọ́dọ̀ yín. Kí lẹ ṣe tẹ́ ẹ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí, ó ti tó bí ọdún mélòó?
Ah, á ti tó bí, láti 2005 ṣá. Láti kó jọ gẹ́gẹ́ bí ẹgbẹ́.
Lẹ ti ń kọ́ professionally.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹni bá ti kẹ́gbẹ́ jọ, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ professionally.
Bí 2005 yẹn la kó jọ Professionally, but tí pé èèyàn ti ń kọrin, ó ti pẹ́, ó ti jìnnà láti kékeré.
Ìyẹn ti pẹ́. Ẹ jẹ́ ká wá tẹ̀ bẹ̀rẹ̀ láti 2005 tẹ́ kó jọ yẹn. Kí ni àwọn àpẹẹrẹ tẹ́ rí tẹ́ fi lọ kẹ́gbẹ́ orin jọ?
Ah, ẹ yá kan wò pé ní ìtẹ̀síwájú ìhìnrere náà ni. A ní àwọn pastor tó máa lọ sí ibi pulpit, tó máa preach, tó máa ṣí wa létí lọ́rọ̀ Ọlọ́run. Àwa náà tún wò pé tá a bá ń kọ jáde nínú orin. So fún ìtẹ̀síwájú ìhìnrere náà ni.
Ìtẹ̀síwájú ìhìnrere.
Àti àwọn orin ìyìn torí oríṣiríṣi táwọn ènìyàn ń là kọjá, ọkàn tó ń pòròrò, tá a bá fi orin ìyìn sí, ọkàn àwọn èèyàn á balẹ̀, wọ́n á tún súnmọ́ ẹni tó dá wọn.
Á balẹ̀. Ó túmọ̀ sí pé ẹ mọ nǹkan tí orin ìyìn jẹ́, tó túmọ̀ sí níyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ yànnàná ẹ̀. Kí ni orin ìyìn túmọ̀ sí lọ́dọ̀ tí yín?
Orin ìyìn ó jẹ́ nǹkan tí Ọlọ́run gan tó ní inú dídùn sí. Torí pé Bíbélì sọ pé nínú ohun gbogbo ká ṣá máa yin Olúwa ni. Nígbà tó dá, ìgbà tó tún dá bákan náà, ní gbogbo ipò kíkọ̀, ní gbogbo ipò tí a bá wà, ní gbogbo ipò tí a bá wà, ìyìn jẹ́ nǹkan tó mú inú dídùn bá Ọlọ́run.
Ìgbà tó bá tẹ́ wá lọ́rùn, èmi ò sì tẹ́ lọ́rùn. You are the Most High God.
Tí a bá yin Ọlọ́run, a ó máa rí oore púpọ̀ sí i. Tí a bá yin Ọlọ́run, yóò máa gbé wa ga sí i.
Bẹ́ẹ̀ni.
So ìwọ tó yin Ọlọ́run kò dín Ọlọ́run kúrò.
Bẹ́ẹ̀ni.
Kò mú kúrò nípò tó wà. Ìwọ ló ṣàǹfààní fúnra rẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
So kí èèyàn kúkú máa yin Ọlọ́run.
Ìwọ ló ṣàǹfààní fúnra ẹ̀. Mo rí ẹyọ kan yẹn mú nínú ọ̀rọ̀ tí ìyá wa ń sọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n ní bó bá sọ pé Ọlọ́run ṣẹ mí o, mo sì fẹ́ gba ẹ̀san ní tèmi, ó pẹ̀ ń bẹ́ẹ̀. Nítorí pé bó yin lọ́hun, kò ní kọ́ Ọlọ́run má jọ Ọlọ́run mọ́.
Bẹ́ẹ̀ni.
Bó ò dẹ̀ yín, kò já kúrò nínú orúkọ ẹ̀, kò dín kúrò nínú agbára ẹ̀. Ìwọ ló tún wá ibi yẹn gangan ni mò ń lọ. Ìwọ ló wá ń deprive ara ẹ̀ fún àwọn blessing tó ṣe pàtàkì tó yẹ kí o máa rí gbà látọ̀dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ìyá wa, ipá ò ní pín yín.
Àmín, àmín.
Ọlọ́run á máa sọ agbára yín di ọ̀tun.
Àmín, àmín, àmín.
Síwájú àti síwájú sí i.
Àmín.
Ní àti 2005, tá a bá ṣe ní ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, ó ti ń lọ bí ọdún 18 tí ẹ ti ń fi orin gbé Ọlọ́run ga.
Bẹ́ẹ̀ni.
Ó, stage alákọ̀ọ́kọ́ tó jẹ́ gbajúgbajà tẹ́ ẹ ti kọ́kọ́ lọ kọrin, kí ni experience yín níbẹ̀ lọ́jọ́ yẹn tẹ́ bá rántí?
Bí ta ti kọ́kọ́ lọ kọrin.
Tẹ́ lè wò pé lẹ́yìn ìgbà tẹ́ gbaṣẹ́ yẹn, professionally tẹ́ kẹ́gbọ́n jọ tán.
Orin ìgbéyàwó. Ibi ìgbéyàwó náà wá pè wá sí.
Ibi ìgbéyàwó lẹ kọ́kọ́ lọ.
Pé, ẹ wá kọrin fún
Owó lẹ kọ́kọ́ lọ kà ń tí yín. Àbí ẹ̀rọ lọ́hùn.
Àwọn ọmọ ṣọ́ọ̀ṣì wa náà ni, àwọn mummy wa ń kọrin. Ah, eléyìí tá máa fi lọ síta gbogbo ìgbà yẹn, gbogbo eléré tiẹ̀ ló sábà kọ́ mọ̀. Nígbà yẹn tán máa gbé sound sílẹ̀ gbogbo eléré. Ah, pé at least àwọn mummy wa ti ń kọrin, ẹ jẹ́ ká pè wọ́n fún live show.
Ẹ jẹ́ káwọn ṣe live.
Àwọn tó kù náà là ń gbà ńgbà yẹn pé, ah, ṣèbí àwọn mummy wa ni. A lọ síbẹ̀, a bá wọn yin Ọlọ́run, a kí wọn kú oríire nínú orin.
Ẹ bá fi ohùn yín kí Ọlọ́run káàbọ̀ gan sórí ètò yìí lénìí ká tó tẹ̀síwájú.
Mérìírí o, èmi ò máa máa ríru Ọlọ́run èyí rí. Abẹ́ ti rírí ni.
Sọ mí lẹ̀, ẹ̀mí.
Mérìírí o, Olóore àgbà ìyanu ni.
Mérìírí o.
Ọlọ́run tá a rí rí, tó ń ṣe ohun tí à ń rí.
Bẹ́ẹ̀ni. Ah, mo dẹ̀ ti fẹ́ wọnú ìyá wa, Kí ló dé dúró?
Òun náà ni à ń kí kábíyèsí.
Ah, ooo.
A ní ká máa ṣe ní pápá, pápá, pápá.
Mo ti sọ pé ẹ̀mí o. Ó dáa, ó dáa. Ẹ ń fẹ́ kí ẹ bá mi fi ohùn yín, káwọn ará ilé tí ẹ gbóhùn yín, ní pé ẹ ti ń kọrin láti bí ọdún 18, professionally, kì í ṣe ìgbà tí ẹ̀ ń kọ ní children choir àbí tí ẹ̀ ń kọ ní àwọn ibẹ̀ yẹn. Ní bí ọdún 18 tá a sọ yẹn, ẹ ti ní tó àwo orin mélòó níta?
Àwo orin méjì.
Àwo orin méjì. Ọdún wo ni alákọ̀ọ́kọ́ jáde?
Alákọ̀ọ́kọ́ 2016 or thereabouts.
2016.
Thereabouts.
Kí ló dé tó pẹ́ tó bẹ́ẹ̀ yẹn kẹ́ tó gbé àwo orin jáde?
Ministry ni, iṣẹ́ ìránṣẹ́ kì í ṣe industry. So ministry ni. So bọ́lọ́run ṣe ń ràn wá lọ́wọ́ náà ni à ń ṣe. Ọlọ́run nìkan ni olùrànlọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn gangan ni Ọlọ́run gangan ni olùrànlọ́wọ́.
Òun gangan lolùrànlọ́wọ́. Ká fi lẹ̀ bẹ́ẹ̀.
Ká fi lẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run lolùrànlọ́wọ́.
Torí mo ti fẹ́ dá yín padà.
Ẹ má dá ń padà o.
Lóòótọ́ kìí ṣe industry.
Sí, ministry ni o.
Ṣùgbọ́n nínú ministry yẹn gangan ni industry náà wà. Àbẹ́yìn ò tiẹ̀ wo industry aspect of it rárá?
Bẹ́ẹ̀ni, a mọ̀. But tá a bá wo àwọn financial aspect fún ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ pọ̀ ìgbà míì, agbára máa ń pọ̀ fún wa. Tó jẹ́ pé eléyìí tó bá rí náà ló máa ṣàjọ tó máa fi lọ sí studio. So.
Ó dà, 2016 ni àwo orin yín alákọ̀ọ́kọ́ jáde. Kí ni àkórí ẹ̀?
Ọba Ayọ̀.
Ọba Ayọ̀. Ó ní track mélòó?
Á tó márùn-ún sí mẹ́fà.
Track márùn-ún, ṣé ẹ rántí? Alákọ̀ọ́kọ́.
Bá mi ṣe.
Èkejì.
Dámilọ́lá.
Dámilọ́lá.
Olúwa ń bẹ.
Olúwa ń bẹ.
A ní Ọba Ayọ̀.
Ọba Ayọ̀.
Dẹ̀mí ìrírí wà ń bẹ. Bí márùn-ún bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Àwo orin yín Ọdún wo lẹ gbé yẹn jáde?
Ògo rẹ̀ ga, Ògo rẹ̀ ga. Bí 2018 yẹn jáde.
Yẹn jáde ní 2000. Ọ̀nà ti ṣí, bọ́nà yẹn ṣe ṣí báyìí.
Àmín, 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 àmín.
Ẹ yá kan ride lọ ní riding on the bicycle. Ìyẹn ní track mélòó nínú?
Á tó márùn-ún yẹn náà.
Ìyẹn náà tó márùn-ún.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Àkórí yẹn ńkọ́?
Èwo ni ẹ máa?
Àwọn àkórí inú.
Ògo rẹ̀ ga.
Ògo rẹ̀ ga.
A ní Ògo rẹ̀ ga gangan. A ní orúkọ Jésù. A ní ìyìn ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, Dámilọ́lá, ẹ kọ díẹ̀ fún wa lára Dámilọ́lá ká gbọ́. Torí mo kàn rọra mú Dámilọ́lá yẹn dání pé,
Dámilọ́lá o, Ọlọ́run mi mo ń bẹ̀bẹ̀. Tètè ṣe mí lógo, ṣe mí lógo bàbá mi. Tó bá dá mi lọ́lá, ayé á yìn ọ́ lógo. Ọkàn mi á balẹ̀, Ọlọ́run mi dá mi lọ́lá o, dá mi lọ́lá o.
Orin yẹn rìn káàkiri, ṣé ẹ̀yin ni Ọlọ́run jogún orin yìí fún?
Ah, èmi gangan ni o. Èmi mo ní. Fortunately, orúkọ ọmọ mi first one is Dámilọ́lá. Mi ò ṣáà mọ̀ bí inspiration yìí ṣe wá, ó kàn wá náà ni pé kí n kọrin lórí Dámilọ́lá.
Torí orin yẹn ti rìn, tó bá Dámilọ́lá, ayé á mọ̀ pé mo ní ọ lólúwa, kíní kan.
Tètè ṣe mí lógo, ṣe bàbá mi.
Ó dáa, ìyá wa, ẹ já rìn sí ọwọ́ iwájú díẹ̀. A ti fẹ́ lọ dé òkè lọ́hùn náà.
Okay.
Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé?
Ah, bá fi Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù sí.
Ṣẹ̀wẹ̀lẹ̀. Ṣé ní ìkan nínú àwọn orin wọn tí ẹ nífẹ̀ẹ́ sí?
Ibi tí wọ́n ṣáà ti kọ Ṣẹ̀wẹ̀lẹ̀, anywhere tí wọ́n bá ti kọrin Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù nínú track wọn.
Àtúnyàrólé, àtúngbé tuntun lé, àtúngbàjà mi, àgbàjà mi.
Gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́.
Ààrẹ ọlọ́pẹ́ ti dé, ààrẹ ọlọ́pẹ́. Mi ò mọ̀ bóyá yẹn wà nínú álbọ̀mù yín o. Èmi tí bá yín ṣe remix o, ìyá mi Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù. Ó dáa, sister mi, àlejò mi lórí ètò, wọ́n ní ká lọ wo ìkan lára àwọn orin sister wa Bukola Akínadé, Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù. Ká fẹsẹ̀ rájò nílé, tá a bá padà dé, a ṣe ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a sọ, a lọ sí abala tó gbẹ̀yìn nínú ètò tèmi. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Èé, ó ga jù lórí ètò léni. Ìyá wa, èmi àti ìyá wa Aláyọ̀.
Bẹ́ẹ̀ni.
Orúkọ Aláyọ̀ yìí, ìyá wa, kí ni ẹ ṣe, kí lẹ ṣe rí i mú?
Ah, bóyá torí orúkọ mi ń jẹ́ Títílayọ̀ ni o. Mo try ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, Royal Voices ní orúkọ band. So, Owóyọmí ni Mrs mi. But àwọn èèyàn ṣáà máa ń pè mí láláyọ̀, Aláyọ̀, Aláyọ̀. Àwọn èèyàn náà tẹ̀ mọ́ mi lára, mi ò mọ̀ bó ṣe jẹ́ Aláyọ̀, Aláyọ̀, Aláyọ̀ bí ti máa. So, wọ́n máa béèrè gan gbà máa ní, "Ah, Royal, Royal, Royal," but Royal yẹn ò,
Royal yẹn ò ṣe é bí Aláyọ̀. Orúkọ tọ́lọ́run ti fún yín gangan
ni. Mrs. Owóyọmí, Mrs. Owóyọmí, àṣà ni Aláyọ̀, Aláyọ̀ ni. So, èmi náà dẹ̀ ń bá lọ bẹ́ẹ̀ pé.
Ó dáa, ẹ já yẹ̀bá díẹ̀ kúrò ní ìdí iṣẹ́ orin ẹ̀mí. Ẹni ẹ̀ tún ṣiṣẹ́ alága ìjókòó, alága ìdúró.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìyẹn ti tó bí ọdún mélòó tẹ́ ti wà nídìí?
Ah, ti tó bí láti 2003.
Ah, ìyẹn tún ṣáájú orin ẹ̀mí.
Bẹ́ẹ̀ni. 2003 mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ alága.
2003.
Yes.
Kí ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tẹ́ fi bára yín dé?
Èmi àtọkọ mi a lọ síbi engagement, àwọn family side ọkọ mi ni.
Ìgbà tá a máa dé bẹ̀, àwọn ọkùnrin la rí ní ẹnu ọ̀nà tó wọ́n ń ṣe alága, tó ń ṣe, tó ń ṣà.
Ní 2003.
Hey, in fact, tọkùnrin yẹn wé gèlè báyìí, obìnrin kan wà lẹ́gbẹ̀ẹ́ báyìí, kan wà lẹ́gbẹ̀ẹ́ báyìí, tó ń ṣà ń ṣe, tó ń ṣe. Ah, in fact, ó jọ mí lójú pé ṣé àwọn ọkùnrin tó máa ń ṣe kíní yìí ni. Àti ibẹ̀ lọ́kọ mi ti ń disturb mi. Ó dẹ̀ lè ṣe kíní yìí o, ó dẹ̀ lè ṣe kíní. Mo ní, ah, tẹ́ bá rí mi ṣe wà yìí
Àwọn bá mi wọ́n rí potential nínú yín.
Bí mo ṣe wà yìí, máa ń tijú gan o.
Gbòòsà fún daddy níbi tẹ́ ẹ bá wà.
Máa ń tijú gan, tó bá kí n ṣe pé bóyá orin tí èèyàn máa ń kọ ní church ló kàn máa ń gbé mi jáde. Mo ní, ah, daddy, please, ẹ má, don't go there, má tẹ̀ lọ síbẹ̀ rárá. Màá wá dúró ní gbogbo ojú àgbáyé, màá máa sọ̀rọ̀. Ah, ó rí bọ́kùnrin yẹn ṣe ń ṣe ní kíní. Mo ní mi ì lè sọ̀rọ̀, ẹ̀yin náà mọ̀ mí, I know thing. It's not all about talking. O lè kọrin, that is 50% out of the whole thing.
Bẹ́ẹ̀ni.
Then kó dress, then kó sọ̀rọ̀ níwọ̀nba. That is what you need. Ipe majority nǹkan tó ń ṣe náà ni orin, orin, orin. Bí bàá mi, wọ́n gbà ó. Tó ṣà ń tẹ̀ mọ́ mi létí, mo ní àbí nǹkan mi wà ńbẹ̀ ni.
Bá mi gbòòsà kan sí fún yín. Ẹ bá ń wò wá nílé báyìí.
Àbí nǹkan mi wà ńbẹ̀ ni. Ìgbà tó ṣà ti pẹ́, wọ́n ṣà máa encourage mi, mo ní okay, jẹ́ n tiẹ̀ jáde kémi náà béèrè nípa Fortunately, arábìnrin tí kan máa meet ní church.
iṣẹ́ alága.
Ó ní, ah, Sister Owóyọmí, èmi náà ti fẹ́ wá rí yín torí caterer làwọn. Wọ́n ní nǹkan tó kàn wá lọ́kàn àwọn ni pé ẹ máa ń kọrin. The most places táwọn bá ti lọ cater, alága kínní, ah, in fact, mo ní ẹ̀mí ni Ọlọ́run pé gan tèmi náà fẹ́ wá rí yín fún yín. Bá dẹ̀ ṣe bẹ̀rẹ̀ díẹ̀, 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 díẹ̀.
Ẹ̀yin àti wọn.
Ẹ̀yin àti wọn bá ṣe bẹ̀rẹ̀.
Ẹ jọ bẹ̀rẹ̀.
Ẹ̀, Sister Ọmọlára.
Iṣẹ́ tẹ kọ́kọ́ ṣe, kí ni experience yín?
Ah, the experience was like, ẹni tó kọ́ máa bẹ̀rẹ̀ iṣẹ́, mo kọ́ lọ sí Ìbàdàn. Àwa lọ kọ́, Hey, a múra, a gbìyànjú, a ṣáà ṣe ìwọ̀nba tí a lè ṣe.
Ẹ tún dóńtòsí.
Ọlọ́run gbàgbọ́, ṣùgbọ́n kò tí ì dàbí alára.
Kò dán mọ́rán. Kí lẹ ṣe wá ṣe tẹ́ fi wá dàgbà sí nídìí iṣẹ́ yẹn?
Ah, bá ṣe ń tẹra mọ́ practice, a tún ní more contact. The more bá ṣe ń jáde sí, ẹ̀hẹn, táwa náà ṣe àwọn personal research náà ni èèyàn fi ń dàgbà sí.
Irú research wo lẹ ṣe?
Àwọn tó bá ti ṣègbéyàwó, a máa gba cassette wọn gbà yẹn. A máa wo ibi tí part tí alága ìjókòó ṣe, part tí alága ìdúró ṣe, àwọn bọ́n ṣe ṣe, àwọn ibi tó kù sí. Àwa jókòó sí pálọ̀, èmi àti arábìnrin mi, àwọn chair ní audience wa. Àwọn chair ní audience wa. So wọ́n ló máa ṣe ìyàwó lénìí, èmi ni máa ṣọkọ. Bá ṣá ṣe ń àwa jọ máa dá sọ̀rọ̀ nínú ilé.
Ẹ wá jọ máa dá Nínú parlour.
Ẹ̀yin ẹbí wa, ẹ̀yin kiri kan, mi ò kọ́ from anywhere ju pé a kàn gba àwọn cassettes àwọn tó ṣe nígbà yẹn. So I build on it, a dúró lórí ẹ̀ náà. Bá so bá dẹ̀ ṣe ń jáde sí pẹ̀lú ìmísí látọ̀dọ̀ Ọlọ́run náà pẹ̀lú àdúrà, a dẹ̀ ń dàgbà sí.
Gbogbo ẹ̀ dẹ̀ ń gún régé.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà ti wá di ẹni tó ní ọmọọṣẹ́ tó pọ̀ rẹpẹtẹ lénìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ká pé ọmọọṣẹ́ kan dọ́dọ̀ yín pé òun fẹ́ kọ́ iṣẹ́ alága, kí ni àwọn nǹkan tẹ́ máa kọ́kọ́ wò nínú ọmọọṣẹ́ yẹn?
Màá wò tó bá jẹ́ pé ẹni tó ti wà matured, because ẹni tó bá máa ṣe ètò alága ìdúró, alága ìjókòó, ó gbọdọ̀ jẹ́ pé ẹni tó wà matured. Torí ara àwọn nǹkan tá a máa ń ṣe náà ni pé a máa ń counsel ọkọ àti ìyàwó. Ẹni tí ó bá mature, kò sí bó ṣe lè counsel wọn. So yàtọ̀ sí pé a kàn lọ sí stage, à ń gbé ṣe gbá nǹkan, à ń kọrin, à ń sọ̀rọ̀, a máa ń counsel wọn. Then a máa ń fi àdúrà náà, a máa fi ràn wọ́n lọ́wọ́ ṣáájú ọjọ́ yẹn, ọjọ́ yẹn, lẹ́yìn ọjọ́ yẹn, a tún máa ń bẹ̀ wọ́n wò. So kò kàn kí n ṣe ọmọ kékeré ló kàn lè wá.
Kí la fẹ́ sọ sí ti àwọn ọmọ kéékèèké tí wọ́n ti wá pọ̀ nídìí iṣẹ́ yìí?
Ah, àwọn ọmọ kékeré ó ní category. Tá a bá máa wò yín náà báyìí, ọmọ kékeré ni.
Bẹ́ẹ̀ni,
èmi náà, àṣẹ, ẹ̀hẹn, àwa yìí náà ọmọ kékeré ṣì ní, but àwọn ọmọ kékeré tó jẹ́ pé bóyá wọn ò tiẹ̀ tí ì ní ìrírí
Wọn tiẹ̀ tí ì ní ìrírí, wọn tiẹ̀ tí ì wà nílé ọkọ, wọ́n dẹ̀ pọ̀ rẹpẹtẹ.
Wọ́n pọ̀ rẹpẹtẹ, wọn ò tí ì ní ìrírí ìgbéyàwó. Ó máa ń da kán wá láti abẹ́ àwọn tó jẹ́ wípé wọ́n ti dàgbà, tán lè fún wọn ní àmọ̀ràn, tán lè fún wọn ní ìtọ́ni láti, but kò kí ń ṣe fún àwọn kékeré tán tí ì ní ìrírí ìgbéyàwó rẹpẹtẹ tó bẹ́ẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé wọn ò tí ì gbéyàwó ṣùgbọ́n tán ti matured. Tó jẹ́ pé tá a bá ń sọ nípa ìgbéyàwó, wọ́n lè sọ one or two things náà, ẹ̀hẹn, nípa ẹ̀. Torí ọ̀rọ̀ ìgbéyàwó yìí, ọwọ́ Ọlọ́run nìkan náà ni ó wà. Oníkálukú ló mọ nǹkan tó rí tó fi wà nínú ẹ̀. Ó ní ẹlòmíì dẹ̀ mọ nǹkan tó rí tí ò tí ṣe sí nínú ẹ̀. So, bẹ́ẹ̀.
Ó dà, ìyá wa, tí a bá ń sọ̀rọ̀ iṣẹ́ alága jókòó, alága dúró, tí ayé ìgbà tẹ̀yin bẹ̀rẹ̀ ní 2003, bí 20 ọdún sẹ́yìn, ṣé bákan náà ni ẹ sì ṣe ń ṣe títí dìsìn? Àbí àwọn ìyàtọ̀ ti wà?
Àwọn ìyàtọ̀ ti wà. Àwọn ìyàtọ̀ ti wà lóríṣiríṣi nísìn.
Nígbà tí àwa bẹ̀rẹ̀ yẹn, a mọ traditional, pure tradition tó jẹ́ pé ẹ bá wa gbéyàwó wa, all those things làwa ṣì ń kọ. Kíní kan, ẹ fọkọ ìyàwó, all those. But nísìnyí wọ́n tún, àwọn oríṣiríṣi tó ti wà náà ni hip hop, hip hop. Tó jẹ́ pé ìyàwó gan máa sọ fún ẹ pé hip hop ló ń fẹ́ gbọ́ níbi engagement. Ọkọ ìyàwó máa sọ pé, ẹ̀hẹn, wọ́n á sọ fún yín pé tẹ́ ẹ bá tí fi hip hop sí iṣẹ́ mọ̀, oríṣiríṣi àwọn nǹkan yẹn ló ti wà náà.
Ibi tí wọ́n ti fẹ́ mú ìyàwó wọlé, á ní hip hop ló ń fẹ́ jó. Kí lẹ ṣe wá ń blend pẹ̀lú àwọn hip hop dé? Torí ẹlòmíì máa gbà yín tó máa ní ṣe mọ hip hop kọ hip hop. Ẹ̀yin tẹ̀ sì jẹ́ olórin ẹ̀mí.
Bẹ́ẹ̀ni,
Kí lẹ ṣe ń step up game yín láàárín yẹn?
Àwọn hip hop kan wà tó jẹ́ pé orin fún àwọn alárédè ni. So a máa kọ́ fún wọn náà. Kọ́ má tẹ̀ rò pé bóyá àwọn alága ilé náà gbẹ́gbẹ́ ni.
Wọ́n tí ẹ wọ́n já.
Àwọn bó ṣe wà látètè kọ́ ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí. So aláwọn hip hop náà tàbí because báyé bá ṣe yí náà kára máa bá wọn. Ayé ò dúró sójú kan.
Ẹ jẹ́ ká máa bá wọn yí.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀pọ̀ alága ìjókòó ti sún finally, ó ti kúrò ní ìtàtijọ́. Torí bẹ́ẹ̀ bá jókòó sí di ìtàtijọ́ ẹ̀ lè rẹ́yẹ pè yín o.
At all, at all, ìgbà tí yí padà, orin ti change.
Torí àwọn tó jẹ́ òbí gan these days, àwọn gan fẹ́ àwọn nǹkan tó máa tún spice up.
Bẹ́ẹ̀ni, that is the most surprising part of it ni. Àwọn gan tó jóbi, wọ́n máa sọ fún yín pé, ah, alága tó ṣe báyìí, alága tó jazz, alága tó ní swagger, alága tó ní ginger, alága, so even your dressing, you have to step up.
Alága tó ṣá
Gbogbo ẹ̀ náà, so gbogbo ẹ̀ kó bá lè jọra wọn.
Kó lè jọra Orin alága bíi méjì kan lè fẹ́ kọ fún wa báyìí, jẹ́ a gbọ́. Bóyá orin àwọn, bóyá ti eléyìí ọkọ ni.
Àwa lẹbí ọkọ ìyàwó, ẹbí olówó. Àwa lẹbí ọkọ ìyàwó, ẹbí ọlọ́lá. Àwa kì í ṣe bí olóṣì tó fi gòlò ṣọ. Àwa kì í ṣe bí olóṣì àfi gòlò ṣọ.
Ee, ó yẹ kọ sílé ìyàwó kan náà fún wa.
Ah, ilé ìyàwó, mo ní pọ̀ lóríṣiríṣi.
Ẹ ṣáà wá kan, ẹ wá kan àti jóró.
Ilé ìyàwó, ilé ìyàwó, ilé ìyàwó. Ẹbí rere lẹbí àwa o, a máa ń kọ́ ẹbí rere àti kékeré. Àwa ọmọ, àwa ẹbí aláyọ̀ rè o, ará ayé. Àwa ẹbí ìyàwó rè o, èrò ọ̀nà. Àwa ẹbí aláyọ̀ rè o, ó yá, ẹ jẹ́ ká kí wọn o. Ẹbí tó mọ̀ yáyì tó gbáfẹ́, ẹ jẹ́ ká kí wọn.
Eh, eh, eh.
Ẹ jẹ́ ká kí wọn. Ẹbí tó mọ̀ yáyì tó gbáfẹ́. Ẹbí tó mọ̀ yáyì tó gbáfẹ́ o.
Ó fẹ́ dàbí pé ilé ọkọ ìyàwó, àwọn orin ìfẹ́ yẹn máa ń dùn dáadáa.
Tìgẹ́, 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 tìgẹ́.
Torí àwọn ilé fẹ́ wá já òdòdó. Ẹ̀yin lẹ fẹ́ sọ story pé ẹ yá, ẹ sọ ká pé ẹ fẹ́ lọ mú ìyàwó báyìí nísìnyí.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni o.
Ẹ sáré sọ story kékeré kan fún wa tẹ́ ẹ máa sọ fún wọn nílé ìyàwó tẹ́ ẹ bá débẹ̀, tẹ́ ẹ fẹ́ kanlẹ̀kùn, tẹ́ ẹ fẹ́ ṣílẹ̀kùn.
Tí a bá ti dé bẹ̀, bóyá ẹ káàsán, bóyá ẹ káàárọ̀ níbí báyìí. Ẹ káàárọ̀ o, ẹ̀yin ẹbí aláyọ̀. Àwa lẹbí aláyọ̀ ta tí ń retí. Ọmọ yín ta fẹ́fẹ́ ò ló gbé wa wá o. Kọ̀wọ́ wọ̀wọ̀ kí ẹsẹ̀ tún wọ ẹsẹ̀. Ẹ fún wa ní Tósìn, ẹ fún wa ní Tósìn, ẹ fún wa ní Tósìn ká fi ṣaya ọmọ wa. A máa fún wọn náà ní hip hop. I want to flex my love. I want to press, eh? I want to carry my love away, to the place you want. I'm a oh, my, oh, my, eh. I want to press, eh. I want to carry my love away to the place you want. Ah, oh yeah, oh, do, oh, do, oh, do.
Ẹ ti gbàgbé, ẹ ti gbàgbé pé Minister of God.
It is well.
Ẹ ti gbàgbé pé Evangelist Títílayọ̀ ní ó dúró.
Orin ìfẹ́ wà nínú Bíbélì. Tẹ́ bá wo gbogbo ìwé orin.
Èmi tí ẹ nífẹ̀ẹ́ sí nítorí pé
Orin ìfẹ́, orin ìfẹ́, orin ìfẹ́ pọ̀ ńbẹ̀.
ọ̀pọ̀lọpọ̀ wa, a máa ń, bí a kì í sọ pé ọ̀pọ̀lọpọ̀ a máa ń fi ẹ̀sìn ń bojú jù.
A máa fi Jù, bẹ́ẹ̀ ni.
Ẹ máa dé, wọ́n á sọ pé tẹ bá dé ìgbéyàwó ọmọ olùdásílẹ̀ ìjọ, kì í ṣe ó ṣe o Jésù la máa kọ́ ń bẹ̀. Orin ìfẹ́ náà ni wọ́n á kọ́ ń bẹ̀.
Kọ́ ń bẹ̀.
Ẹ kúkú fi àwọn èèyàn yín náà sílẹ̀ káwọn náà kọrin ìfẹ́, kẹ́yìn náà lè máa rí orin ìfẹ́ gbọ́. Ẹ ní jẹ́ fi wọ́n lẹ̀ kán kọrin ìfẹ́, ẹ máa ní, "Ah, ẹ ti wọnú ayé, ìjọ ti wọnú ayé, ayé ti wọnú ìjọ."
Àwọn olùdásílẹ̀, àwọn bàbá olùdásílẹ̀ gan.
Bẹ́ẹ̀ ni wọ́n máa jó àwọn tó flex my love.
àwọn gan like ẹ, gbogbo wọn máa jó. Honestly, that's the most surprising thing.
I want to carry my love away.
Àwọn kan tá máa wò pé bóyá àwọn ò ní nífẹ̀ẹ́ sí, tá bá máa gbára tó bá
Wọ́n fẹ́ jó ìyàwó mi,
Olólùfẹ́ mi, Ọ̀rẹ́ mi aláyọ̀ mi, I will love you forever.
Ó dáa, ẹ títí ó ti dáa, ó ti dáa, ìyá wa, ẹ ṣe àdúpẹ́. Ẹ jẹ́ n sáré bèrè léyìí nídìí iṣẹ́ alága ìjókòó. Kí ni èròǹgbà yín pẹ̀lú àwọn ìgbéyàwó tí àwọn ọmọ ìsìn yìí ṣe, tó jẹ́ pé ayẹyẹ yẹn náà fẹ́ ṣe, ìtumọ̀ ìgbéyàwó gan wọn ò mọ̀?
Bẹ́ẹ̀ni.
Kí ni èròǹgbà yín? Kí lẹ rí sí àárín yẹn?
A gbàdúrà pé gbogbo ìgbéyàwó tí àwa bá ṣe gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run pé kó máa pẹ́. Torí àwọn ìgbéyàwó tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní sàárà àwọn tó kì í Ayẹyẹ, ayẹyẹ, ayẹyẹ.
Ayẹyẹ yẹn náà ni. 100 million.
Ẹlòmíì á ṣègbéyàwó three months.
3 months, á ní I cannot cope.
Bẹ́ẹ̀ ni.
We are not compatible.
Ẹlòmíì 3 months, ẹlòmíì 6 months. But àdúrà wa ni pé gbogbo ilé tí a bá ń ṣe, a máa pẹ́. Pẹ̀lú èròǹgbà wa ni pé pẹ̀lú àdúrà àti counseling. Then àní jẹ́ kó jẹ́ pé ọjọ́ ìyàwó yẹn nìkan, a tún máa ń bẹ̀ wọ́n.
Lọ gangan nìyẹn.
Àdúrà, counseling. Then after gbogbo wedding stuff tó ń ṣe yẹn, a tún máa ń bẹ̀ wọ́n wò náà. Kì í ṣe pé bóyá a máa poke nose náà sí family wọn, but àwọn ọ̀rọ̀ Ọlọ́run a máa fi encourage wọn bá ṣe lè bára wa lò, ìgbéra gbé, little little things bẹ́ẹ̀ yẹn, understanding each other.
Pè wọ́n lórí ago.
So bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣeun, ìyá wa, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ alága ìjókòó, alága ìdúró náà ti wà ń tà nísìn, tó sì jẹ́ pé nǹkan tó wà lórí tiwọn náà ju ayẹyẹ yẹn náà lọ.
Bẹ́ẹ̀ni.
Wọn ò tiẹ̀ wo ìgbésí ayé tí lọ́kọláya yẹn fẹ́ gbé lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe ayẹyẹ tán.
Tán.
Ṣé ìwọ̀nba nǹkan tẹ́ bá ṣe fún wọn lọ́jọ́ ayẹyẹ, ṣé wọ́n máa rí nǹkan gan mú bẹ̀ lọlé gẹ́gẹ́ bí alága ìjókòó, alága ìdúró? Ni mò ń béèrè. Inú mi dẹ̀ dùn pé ẹ ti bá mi dáhùn ìbéèrè yẹn wípé ẹ̀yin náà ẹ tún máa gbìyànjú láti counsel. Òun la ṣe máa ń sọ fún gbogbo àwọn tó ń fẹ́ ṣe ìgbéyàwó náà pé kò ń ṣe orin àti pépépépépépé nìkan náà lẹ máa wò nínú àwọn tó fẹ́ ṣe atọ́nà ìgbéyàwó yín.
àbí ayẹyẹ yẹn nìkan.
Ẹlòmíì wà tó jẹ́ wípé ọ̀rọ̀ ẹyọ kan tó máa gbọ́ bóyá lẹ́nu irú yín báyìí ló dẹ̀ máa dì mú, tó dẹ̀ máa keep ẹ̀ going for donkey years.
Àti ẹ̀ máa ń ṣe dáadáa.
For donkey years tó máa keep wọn going.
Bẹ́ẹ̀ni.
Tírú ọ̀rọ̀ yẹn ò bá wá jáde nírú ọjọ́ ìgbéyàwó yẹn, ṣé mọ̀ pé kò sí ìgbéyàwó yẹn?
Ọjọ́ Bẹ́ẹ̀ni.
Ó dà, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ mà.
Àmín, àmín mà.
Síwájú àti síwájú sí i.
Àmín.
Nídìí iṣẹ́ orin ẹ̀mí, ká sáré padà síbẹ̀, àsìkò wa ti ń sáré. Kí ni àwọn nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́?
Ń ṣiṣẹ́ lórí oore ọ̀fẹ́.
Orin single àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣé o kò ní pẹ́ jáde àbí ti jáde?
A Kò tí jáde.
Ẹ ṣì ń pò pọ̀.
A ṣì ń pò pọ̀, a ṣì ń pò pọ̀. But nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, á jáde láìpẹ́.
Ní à ń pò pọ̀ lọ́wọ́. Tó bá ẹ fi lè jiná tán, yóò wá dọbẹ̀.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni o.
Gbogbo ayé wa bá wa bùlá.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tún ṣe kátàkárà, kí làwọn nǹkan tẹ máa ń tà tẹ máa ń rà?
Aṣọ tẹ́ ń wọ̀ báyìí, à ń ta bàtà, à ń ta báàgì lóríṣiríṣi.
Ta gbogbo ẹ̀. Ìyá àna kan wọ ọjà.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ sáré rè lè nídìí iṣẹ́ alága ìjókòó, alága dúró. Kí ni àwọn nǹkan tẹ ti dojúkọ rí? Ó yá, dojúkọ, ìṣẹ́jú kan.
Ah, ìdojúkọ, ìdojúkọ, ìdojúkọ. Mi ò bẹ́ ṣiṣẹ́, mi ò bẹ́ ṣiṣẹ́. Ara àwọn ìdojúkọ yẹn wà. Mo ti ní ìdojúkọ pẹ̀lú àwọn onílù. Ká pe onílù. A ti dé bẹ́ẹ̀ ni o. Ibo lẹ wà? Ẹlòmíì ò tẹ̀ ní gbé fóònù mọ́.
Ẹ dẹ̀ tí jọ sọ̀rọ̀, ó ti kúnná.
A dẹ̀ tí jọ sọ̀rọ̀. Mi dẹ̀ make arrangement fún onílù mi, mo ṣe. Wọ́n kàn disappoint ẹ bẹ́ẹ̀. Kí ló fẹ́ ṣe? So,
Ẹ bẹ̀rẹ̀ sí ní fẹnu kọrin lọ.
A máa fẹ́rẹ̀, ó ṣe o Jésù, a ó máa yìn ọ́, ó ṣe o Jésù. Tó jẹ́ pé àwọn family, ah, ṣe bá ti sanwó onílù, ṣe ibi iṣẹ́ mọ̀ oríṣiríṣi, ah, ìdojúkọ wà, ìdojúkọ wà. Àbí kán ti pẹ́ sọ fún ẹlòmíì kan tí lè make booking gbà mí. A kàn sọ pé bóyá family kan kan come around, pé wọ́n fẹ́ fi assist àwọn oríṣiríṣi ọ̀pọ̀ bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ ti make booking.
Àwọn ọ̀rẹ́, mo rẹ́ni tó ti make, mo rẹ́ni tó ti make booking tí wọ́n pé, ah, ẹ má worry, òun kọ́ ni ìyá ọmọ ní step mother. So ìyá ọmọ gangan ló wá step in pé o lè gba iṣẹ́ mi ṣe. So in that case, it's a challenge because ibi tó, ibẹ̀ náà mo ti fojú sùn lọ́jọ́ yẹn pé mo ti níṣẹ́. Tó jẹ́ pé every other person tó pè mí, mo sọ fún wọn pé mo ti wà engaged.
Pé iṣẹ́ ti wà ńlẹ̀ o.
So àwọn ìdojúkọ tá máa ń rí nìyẹn.
Ìyá wa, bá ń gba àwọn ará ilé ní àmọ̀ràn kékeré nípa ọ̀rọ̀ ìgbéyàwó tí à ń sọ yìí, ká máa fi dágbére náà lé ní lórí ètò.
Àwọn nǹkan tí máa ń sọ fún àwọn tó máa ń gbéyàwó àbá àtà tí wà nínú ẹ̀ náà ni pé ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ mẹ́ta yìí ká dì mú. Ẹ jẹ́ kí a mọ̀ bọ́n ṣe ń sọ wípé má bínú, sorry. Ṣé rí sorry yẹn, ó ti rán ọ̀pọ̀lọpọ̀ lọ sí Early grief ibi tí wọ́n sorry, sorry, má bínú Ló ti túká.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló ti túká. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ ló ti.
Ẹ má jẹ́ ká máa claim right. Ṣebí wọ́n ló offend mi, ṣebí wọ́n ló tẹ̀ mí mọ́lẹ̀, wọ́n ló yẹ ara problem ni. Learn how to say sorry. Bóyá ọkọ ẹ ló ṣẹ̀ àbí ìwọ náà ni, má jẹ́ kó jìnnà sí ẹ lẹ́nu, especially àwọn obìnrin ni mò ń darí ọ̀rọ̀ yìí sí. Ó lè wà látọ̀dọ̀ ọkùnrin náà, ṣùgbọ́n ẹ mọ àwọn bàbá wa pẹ̀lú ego wọn. Wọn kì í fẹ́, they are always right ni. Ṣùgbọ́n àwọn obìnrin, obìnrin tó fẹ́ pẹ́ lọ́ọ̀dẹ̀ ọkọ, tó fẹ́ pẹ́ nílé ọkọ ẹ̀, ẹ jẹ́ ká mọ̀ bọ́n ṣe ń sọ wípé má bínú. Then anything, kò sí bó ṣe kéré tàbí tó pọ̀ jù, ẹ jẹ́ learn how to appreciate. Ah, mo mọ rírì o, mo dúpẹ́, ẹ ṣé gan ni. Ìbàjẹ́ cup ife ni daddy rà wálé, ẹ má máa jẹ́ ká béèrè, "Ah, èló ló rà? Wọ́n ti ṣí tiẹ̀ yẹn ní." Learn how to appreciate. Then the last one, contentment. Bíbélì sọ pé wà bí Ọlọ́run Wà bí Ọlọ́run àti ìtẹ́lọ́rùn, èrè ńlá ni.
Tẹ́lọ́rùn bàbá ìwà.
Nǹkan tí ọkùnrin bá ti fún ẹ, jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn. Tẹ́lẹ̀ náà la ṣe rọ̀ wá lẹ́ẹ̀kan pé àwọn obìnrin, ẹ má kàn jẹ́ ká jókòó ti daddy nìkan. Ẹ jẹ́ ká wọ́n nǹkan tá a máa ṣe. Àwọn little, kò dìgbà tó bá ní ṣọ́ọ̀bù báyìí. Orí fóònù mi náà gbogbo nǹkan tí mò ń sọ yìí pé bá mo ní ṣọ́ọ̀bù kan báyìí tí mo, but àwọn nǹkan yẹn lórí iṣẹ́, àwọn èèyàn á máa béèrè. Nínú 100, ó lè rí èèyàn márùn-ún tó máa béèrè, tó dẹ̀ pé customer tó dání, tó dẹ̀ máa bẹ́ẹ̀ rà. Wàá ṣáà rí pé owó ń wọlé tó ká ní ìtẹ́lọ́rùn pẹ̀lú whatever tí ọkọ wa bá fún wa.
Ẹ ṣeun ìyá wa, ìyá wa ti gbà wá ní àmọ̀ràn ní gbogbo ibi náà ló dẹ̀ ti wúlò fún bá ṣe nínú ìgbéyàwó wa, bá ṣe nínú ìgbòkègbodò ọrọ̀ ajé wa. Wọ́n ní ká mọ̀ bí a ti ń sọ wípé ẹ má bínú, ká mọ̀ bí a ti ń sọ wípé ẹ ṣeun gan ni, ká dẹ̀ mọ̀ bá a ṣe ń ṣe kíni, bá a ṣe ní ìtẹ́lọ́rùn, nítorí pé ìtẹ́lọ́rùn báyìí òun ni bàbá ìwà. Ìyá wa, ẹ bá mi sọ bí táwọn ará ilé á ti bá yín pàdé lórí gbogbo ẹ̀rọ ayélujára yín pátápátá.
Lórí Facebook, Aláyọ̀ ni, but Aláyọ̀ yẹn kàn jẹ́ pé HAR. HAR ni Aláyọ̀. TikTok Aláyọ̀, Instagram Aláyọ̀. So nǹkan tó distinguish ẹ̀ náà ni HAR.
HAR, Aláyọ̀. HAR ló bẹ̀rẹ̀ tiwọn, Aláyọ̀. Yọ̀ yẹn náà ò ní arú lẹ́yìn.
YOR, YOR.
Gbogbo yín wá pátá tẹ́ fẹ́ bá ìyá wa sọ̀rọ̀, ẹ lọ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn lórí àwọn ẹ̀rọ ayélujára wọn pátápátá. Aláyọ̀, ó bẹ̀rẹ̀ láti H
A R L L A Y O R.
Y O R. Ẹ ṣé ìyá wa, àdúpẹ́ gan nítorí pé a pè yín, ẹ̀jẹ̀ jẹ́ wa. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fọ̀ fún kan ìyẹn ò jẹ́. Gbogbo yín tàjọ ṣètò tèmi, gbogbo yín náà ni mo kí nítorí pé ó dùn mọ̀ràn yín mọ̀ràn yín bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ̀kọ́ tó pọ̀ tá a kọ́ ń bẹ̀. Ẹ̀yin o, bí mo ti wá ń sọ yìí pé ire àtayọ̀ ni wàá pàdé yín láàárọ̀ ọ̀la. Orúkọ mi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi, Aláṣàkẹ́ tí yín gangan. Tí ẹ bá fẹ́ bá èmi náà pàdé lórí gbogbo ẹ̀rọ ayélujára mi, @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé, gbogbo social media handles mi, lórí TikTok o, lórí YouTube o, lórí Facebook o, lórí Instagram, Ọ̀nàbàjọ Ọláwálé. Ìyá wa, ó yẹ kí n sọ pé kẹ́ fi ohun orin kan náà kí àwọn ará ilé pé ó dàbọ̀ náà, ó yá ká ṣe bẹ́ẹ̀.
Gbogbo ará ilé pátápátá, tá a bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè, a rí pé ìrànlọ́wọ́ Ọlọ́run ni à ń fẹ́.
Bẹ́ẹ̀ni.
So ẹ jẹ́ ká máa sọ pé ìrànlọ́wọ́ rẹ ni mo fẹ́, Ọlọ́run wá ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ rẹ ni mo fẹ́, Ọlọ́run wá ràn mí lọ́wọ́. Kò sẹ́ni tó lè bá mi ṣe bí kò ṣe ìwọ o. Kò sẹ́ni tó lè ṣe yẹrẹ bí kò ṣe ìwọ bàbá ẹ. Ìrànlọ́wọ́ rẹ ni a fẹ́, Ọlọ́run wá ràn wá lọ́wọ́. Ẹ ṣé gan.
Ọlọ́run wá ràn gbogbo wa lọ́wọ́ pátápátá. Ẹ jẹ́ àjọjọ wọ́n sọ̀rọ̀ ara lé pé
Gbogbo ará ilé, ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.